Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Obìnrin kan dáná sunra ẹ̀ mọ́lẹ̀ nítorí owó gbọ́múlé-láńtà. Ìṣíò irú kí leléyìí? Ìlú Abẹ́òkúta ló ti wáyé níbi tóbìnrin kan ti rò ó pin nítorí ẹgbẹ̀rún lọ́nà 70 náírà, ₦70,000, tó jẹ́ iléeṣẹ́ Lapo Microfinance Bank. Háà, irú kí leléyìí láriwo tó gbàgbóró. Ẹ gbọ́ bí Ṣíkúọlá kẹ́ ẹ sì tún wò ó bó ṣe jábọ̀.
Ní báyìí, àwọn ọlọ́pàá ti dé sí àárín wa láti Àdátọ́ police station. Ẹ káwọ́ bóyá ti lè wọ́n bẹ̀.
Ẹ ti lè wọ bẹ̀, ẹ ti lè wọ bẹ̀.
Ẹ ti lè wọlé. Ó yá, ẹ jẹ́ káwọ́ bóyá lè gbádùn wa. Ẹ wọlé, ẹ wọlé, ẹ lè gbádùn, ẹ wọlé. Àwọn ọlọ́pàá láti Àdátọ́. Ẹ wo arábìnrin yìí bó ṣe sun ọ̀rẹ́ ẹ wo torí Ọlọ́run, ẹ wá wò ó, ẹ wo torí Ọlọ́run. Ah, eléyìí lágbára o. Ẹ wo torí Ọlọ́run.
Tó ló bọ̀ náà rẹ̀.
Ní orí gbèsè.
Tóbìnrin ní báyìí.
Obìnrin ni. Kábíyèsí Ọlọ́run.
Ẹja.
Allah Allah.
Mi ò tẹ́
Ìfẹ́ kọ́ máa sí i, kọ́ máa lùkà sí i. Ẹ wò ó nítorí Ọlọ́run. Èèyàn tó dáná sunra ẹ̀ mọ́lé tó tẹ́ pìtọ́ ẹ̀ nítorí wípé ó jẹ gbèsè.
Gbèsè how much?
Nítorí ó jẹ gbèsè owó gómìnà láta, kí ló lè jẹ? 100 billion ló jẹ ní.
How much?
Ẹ nítorí ó jẹ
Jẹ 1 million.
Abẹ́rẹ́ I don't know anything about Photographer.
Photographer gidi.
Ti ẹ pọ̀.
Ẹ bá ṣapá nìyẹn.
Ẹ jẹ́ ká kó sáà sí mi. Tó bá rí bọ́ ṣe máa gbé mi. Ó kù báyìí.
Ọmọ ẹ̀ta, ọmọ ẹ̀ tó wà bí dà, ọmọ ẹ̀dá. Ta lọmọ ẹ̀tọ́ ọmọ ẹ̀kọ́?
Ọmọ ẹ̀kọ́ wà bẹ́ẹ̀, jẹ́ ká lọ síbẹ̀ tó lọ́wọ́ ti ọrùn ẹ̀ fẹ́ sọmọ ẹni ṣekúṣe. Àwọn kan gbé ẹ jẹ́ ká lọ.
Kí ló kan ọmọ?
Mo ní kó máa bọ̀ dáadáa tó sọ́bẹ̀ sí fà á fẹ́ ìgbà ọmọ ẹ méjì ni wọ́n gbé sọ́lọ.
Kí ló kan ọmọ? Ṣé ti bá yọ ìwọ náà ń tọ́ náà pa mí?
Ó ní òun láìpẹ́ ẹ̀jẹ̀ ọmọ yẹn. Àwọn ọlọ́pàá dà. Kí ló ń ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ sá? Ìwọ́n tó ṣe nípa gbé ọmọ yẹn sápamọ́ ní bóyá ká rí ìkan náà ọ̀fà lórí àwọn ọlọ́pàá.
Ahmed.
Kò sí nǹkan tí àwọn èèyàn understand ọ̀rọ̀ ọlọ́mọdé yẹn because ọ̀n ṣọmọ ẹni ṣe kùtù tẹ́lẹ̀ ni àwọn kan wá mú jókòó síbẹ̀.
Wọ́n jọ kọ́ ká rí ọmọ yẹn.
So ẹ jẹ́ ká bèrè ní ṣọ́ọ̀pù.
Ó dáhùn láti máa mọ́ ọmọ ẹ̀kọ́ mẹ́ àwọn family ọmọ, àwọn family onílé yẹn náà fẹ́ mọ́ ọmọ ẹ lọ station.
Ẹ state kò sí nǹkan tọ́lọ́pàá náà fẹ́ fi ṣe ju pé kó ṣe pé kọ́kọ́ serve as witness náà ni kókò kọ statement. Ọlọ́pàá náà wọ́n jọ.
Ẹ jọ, ẹ jẹ́ ká rí ọmọ yẹn.
Ẹ ṣàkóso ní báyìí nígbà tó wọ́n tún mú kó lọ ní ìgbà.
Ń bọ́ bá lọ bàbá yẹn.
Ẹ jọ, ó léwu ká má lè provide ọmọ yẹn.
Ẹ jọ̀ọ́, ó léwu.
Ó léwu gidi Ẹ jọ̀ọ́, gbogbo bí tí ọmọ yẹn bá wà.
Ẹ jẹ́ ká rí ọmọ yẹn. Tá a bá rí ọmọ yẹn, ẹ̀yin tẹ́ wà ládùúgbò ẹ̀ safe o.
Ẹ safe o.
Ẹ ká rí ọmọ yẹn.
Provide ọmọ yẹn because ikú gbọ́dọ̀ ṣe ọmọ yẹn.
Tọ́mọ ọmọ yẹn ló máa sọ tó ṣẹlẹ̀ sí ìyá òun o.
Ẹ jẹ́ ká rí ọmọ yẹn ní tó bá gbé ọmọ yẹn pamọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ provide ọmọ yẹn. Ọlọ́pàá ti wà round láti Àdátọ́ police station. Àwọn ọlọ́pàá ti wà ní láti Àdátọ́ police station. So ẹ jẹ́ bá provide ọmọ yẹn. Ó léwu ká má rí ọmọ yẹn o. Ó léwu. Ẹni tó bá fọmọ yẹn pamọ́, ẹ bá mú jáde, ẹ jọ̀ọ́. Ó máa yẹ pé ẹ̀sùn míì ló máa charge fún ẹni yẹn o.
Torí ẹ̀ tá a bá rí ọmọ yẹn sí, ọmọ yẹn ló máa sọ sí ìyá yẹn.
Bẹ́ẹ̀ni, so mo ti wá bílẹ̀ kan, so but àti wá bílẹ̀ kan tí a bá wo gbogbo bọ́ yín ṣe gbẹ dákúdákú, so I just better not to talk. So because ẹ mọ̀, tí ẹ bá ti wà láàárín ọ̀rẹ́ báyìí, ọgbọ́dọ̀ máa manage life ẹ̀.
Yes, hello, hello.
Ẹ jẹ́ ká rí ọmọ yẹn, òun ló máa sọ ikú tó pa bàbá ìyá ẹ̀, bí ìyá ẹ̀ ṣe ṣe.
Àwọn onílé náà dẹ̀ nílé.
Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá yẹ ká ẹ̀wọ̀n nílé.
Àwọn onílé ni, àwọn onílé ni.
Níbo lọmọ yẹn wà?
Ọ̀ lè sọ.
Èmi ò dé bá.
Àwọn fẹ́ máa mú bọ̀ ní àdàtọ́.
Mo ní mo fẹ́ wá report ládàtọ̀ kó evidence oní evidence wa.
Torí tó tá à ń sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwọn boys yẹn tó ń sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, gbogbo bí kíbi tí ọmọ yẹn bá wà.
Ẹ lọ sà.
Àdúrà gbogbo tó bá wà.
Ọ̀rọ̀ ẹnu ẹ̀ nìkan náà kàn fẹ́ gbọ́. Evidence ni pé màmá ẹ̀rọ ní petrol. Ó lè ní kó tilẹ̀.
Ọmọ yẹn bá wà.
And I'm here now, we are seeing the corpse. He burned himself inside, but the son or the daughter, The son, they have hired the son for us to let us see the son so that we can know what actually happened.
The son.
They don't want to let us see the son.
They will provide him because they did that. So ẹ jọ̀ọ́.
Náà ṣáwọn alábẹ́ ṣé o ti fẹ́ bá àwọn àjà ṣáà?
Ẹ jọ̀ọ́, ibi tí ọmọ yẹn bá wà, ẹ bá wa provide ẹ̀.
Ìkọ́tẹ́ yóò mọ̀.
Wọ́n ní nǹkan kan máa ṣe olókò fẹ́ serve as witness. So lórí ẹ̀ so
When I'm talking to you, you have to do it yourself. You have to listen.
Ẹ fi sílẹ̀ bàbá, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ need to calm down.
Don't bring anything out yet.
Don't put anything out.
Don't bring anything out yet. Ẹ jọ̀ọ́, ẹni tó ọmọ yẹn bá lọ, jẹ́ ká bá ọmọ yẹn o.
Ṣe jẹ́ ká ní ìbọn ṣe máa gbé bẹ́ẹ̀ white river. Àwọn kí ló máa gbé àwọn fire service ẹ ká súnmọ́.
Wọ́n ká súnmọ́ kọ́ńtẹ̀kì ká sì bẹ̀ lọ sí ẹbọn tó
Àwọn dà.
Ọmọ yẹn dà?
Àdúrà ó ṣe dàda báyìí. Well, no problem, àwọn ọmọ implication ẹ̀.
Sẹ́ẹ̀rí ẹ rédíò program wà bíbá yìí, ọlọ́pàá ń bẹ ẹ jẹ́ ká mọ tó ṣẹlẹ̀. Kò sí ìtọ́kọ̀ tiwa tẹ́ ẹ bá jẹ́ ká mọ tó ṣẹlẹ̀ o. We are saying it o. Wọ́n pè wá.
Ó dẹ̀ wà recorded, ó wà live Bẹ́ẹ̀ ni.
àbá wa. Wọ́n pè ọlọ́pàá, asáré wa. A wà ní Lísàbídé, ṣáà kí Lísàbídé ń lọ lọ́wọ́ ibẹ̀ láti sáré bọ̀ báyìí o. Ẹ jẹ́ ká bá ọmọ yẹn sí. Ọmọ yẹn ló máa sọ tó ṣẹlẹ̀, ọmọ tó ṣẹlẹ̀ sí màmá ẹ o. Ẹ jẹ́ ká mọ̀ o.
Kò sí nǹkan tá a lè sọ tó lè dàbí ọmọ tí ìyá ẹ̀rọ ní petrol. So ní ìdẹ̀mọ́ rísì kan ṣe lè tọ́jú ọmọ yẹn. Kò sí problem, kò sí problem bàbá. Ẹ jẹ́ ká débẹ̀ kọ́ lè mọ̀ bẹ́ẹ̀ máa gbókun ẹ̀ jáde. So this one.
Ṣebí ta wí ni ó fi ọtọ́jú ẹ̀ pamọ́.
Madam, madam, madam. Everybody see it. Even the radio programs are saying this. Ọlọ́pàá àbí bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni sir, you said it.
I am yes, you are that come. I did this special duty.
Èmi náà lè mọ̀ pé wọ́n sọ fún mi. So ẹ jẹ́ ká súnmọ́ àwọn fire service ẹ̀ kọ́ mọ̀ bẹ́ẹ̀ tó máa.
Where is the DPO now? This road. This road. Where is the DPO now? The fire service have come. Who will now remove him? Who is going to?
Ọ̀nà tí mo mọ̀. Ọyá ọmọ ọ̀dà. Sọ bá mi ṣe recording pẹ̀lú ètò bàbá mi. Ọ̀dà. Ok, ṣe bọ̀. Ẹ ṣe.
Àwọn ẹ fi àwọn fire service.
Ọwọ́ ẹ ti lọ. Ẹ jọ, báwo la ṣe fẹ́ gbé? Ẹ wá. Ẹ máa rí ìgbàgbọ́.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìyànjú tíléeṣẹ́ ìròyìn gbé tó ń ti iléeṣẹ́ ọlọ́pàá ló di wípé wọ́n padà fa ọmọ obìnrin ọ̀hún jáde síta. Ọmọ náà sì ṣàlàyé fóníròyìn lórí ipò tí nǹkan dé dúró àti bó ṣe jẹ́ tíyẹ́ ẹ̀ tó fi padà sunra ẹ̀ mọ́lé nítorí owó. Èyí mà ga jù o. Owó gbọ́múlé láńtà tí ìyá rẹ̀ gbà tó jẹ́ ₦70,000, 70,000 náírà, òun ló padà ronú kanlẹ̀ tó sì rò ó pin, tó fi wò ó pé epo ni kóun padà rà tí í ṣepo bẹntiró, kóun sì dáná sun rẹ̀ mọ́lé. Ọmọ rẹ̀ ó ṣàlàyé fóníròyìn wípé ìyá òun nígbà tó ṣe ló dédé sọ fún òun wípé kí òun wá, kí òun sì lọ sáré bá òun ra epo bẹntiró. Gbàrà tí òun ṣèyí tán tóun dé láti ibi tóun ti ra epo bẹntiró lòún gbé fún ìyá òun, tí ìyá òun sì fọgbọ́n tán òun jáde Láti lè tún ṣeré òun lọ bóun ṣe máa ń ṣeré pẹ̀láwọn èèyàn òun. Nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ fóníròyìn, ó ní kó tóó ṣe lójijì ló ń dédé gbúròó ariwo táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí pariwo pé wàhálà ti dé o, tí wọ́n sì tún ké sí òun wípé ọ̀ràn ti wọ̀lú, pẹ̀lú bó ṣe jẹ́ wípé epo tóun rà dé ni ìyá òun fi wẹ́ẹ̀tì inú ilé tó sì ṣáná ṣekú para ẹ̀. Ó ló jẹ́ ohun tó káni lára jọjọ. Ọmọ náà fẹ́ẹ́ bú sẹ́kún. Ó ní ńṣe ni owó tí ìyá òun jẹ tó jówó lápò ₦70,000, 70,000 náírà, òun ló ṣokùnfà bí ìyá òun ṣe ronú tó sì padà ṣekú para rẹ̀ lọ́sàn-án gangan. Ilé onílé sì lèyí ti wáyé nílé ibi tí wọ́n gbà nílùú Àbẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Èyí gan ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn agbègbè ọ̀hún wò pé irú ìṣẹ̀lẹ̀ burúkú wo ló tún ṣẹ̀ nípínlẹ̀ Ògùn yìí. Iléeṣẹ́ ọlọ́pàá wá síbẹ̀ tí wọ́n sì gbé òkú náà lọ sí ibi tí wọ́n ń gbókùú pamọ́ sí nílé ìwòsàn General Hospital tó wà ní Ìjàyè, níbi tí wọ́n sì fi síná tí àwọn ìwádìí ń tẹ̀síwájú. Bí ẹ kò bá gbàgbé, àwọn oníròyìn kọ́kọ́ ń béèrè nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún délẹ̀ tán wípé ọmọ ọ̀hún dà, àwọn fẹ́ẹ́ rí i, wọ́n nílò láti béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n tí wọn ò tètè fọmọ ọ̀hún síta. Nígbẹ̀yìngbẹ́yín tí wọ́n padà fi síta, ìbẹ̀rùbojo wípé kí ló lè ṣẹlẹ̀, kí ló lè ṣẹlẹ̀, òun ló ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn agbègbè náà tí ó fi jẹ́ wípé oníkálukú ń forí rẹ̀ pamọ́. Ṣùgbọ́n nígbà tán rí wípé ó ṣeé ṣe kọ́rọ̀ yí láwọn lórí ni wọ́n padà ti ọmọ náà síta. Ẹ̀wẹ̀, ìyẹn gbọ́ tìta ó jókòó. Ohun tó yẹ ká jọ ronú kàn ní wípé gbèsè wo lẹ̀dá lè jẹ láyé tó fi lè wò pé ó yẹ kóun ṣekú para òun ni, àti pé kí ló dé tó jẹ́ wípé nínú ayé yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ aburú tó wáyé lọ́pọ̀lọpọ̀ yìí fi lè lọ ènìyàn tó lè gbà wọ́n lámọ̀ràn rẹ̀ kí wọ́n má bàa ṣekú para wọn lọ́nà àìtọ́. Àti pé Yorùbá ní bẹ́ẹ̀mí bá sì ń bẹ, ìrètí wà, àti pé lábẹ́ bó ṣe wù kó rí, téèyàn bá nírètí tó sì lọ́kàn akin, ó di dandan kí sáàsìkò nira ọ̀hún kó kọjá. Lóòótọ́ kò sẹ́ni tí kì í kojú àdánwò. Àwọn iléeṣẹ́ tó ń yáni lówó bíi lápò táwọn míì ń pè ní gbọ́múlé láńtà tí wọ́n yìí gan tún ga jù láwùjọ. Gẹ́gẹ́ bí ìwádìí oníròyìn, àìmọye ẹ̀mí ló ti ṣòfò látàrí báwọn èèyàn ṣe ń yáwó àyá àsan tí wọn kì í tiẹ̀ rówó ọ̀hún san padà fáwọn iléeṣẹ́ náà. Ṣùgbọ́n nítorí gìràgìrà táwọn iléeṣẹ́ yìí máa ń dà á bolẹ̀ àti ìhàlẹ̀ àpàpàǹdodo lógan ló ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí ń gbẹ̀mí ara wọn lọ́sàn-án gangan. Nítorí pé nígbà tí iléeṣẹ́ náà, irú àwọn iléeṣẹ́ báyìí bá ṣe tán, ńṣe ni wọ́n máa ń ṣe oríṣiríṣi àwọn ìwà eléyìí tọ́pọ̀lọpọ̀ máa ń rí gẹ́gẹ́ bí ìwà ìdójútini. Tọ̀, irú orílẹ̀-èdè tá a bára wa ló bí ọ̀pọ̀ nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n kí ni ìgbésẹ̀ tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá, ìgbésẹ̀ tí ìjọba ń gbé gangan gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ìgbésẹ̀ táwọn elétò ààbò náà ń gbé lórí ọ̀rọ̀ yìí? Ìjọba ló lọ́pọ̀ iṣẹ́ láti ṣe. Gbogbo àwọn iléeṣẹ́ àtàjọlájọ tó wọlé wá níjọba gbọ́dọ̀ mọ̀ sí. Kí ló wáá dé tíjọba ò gbé ìgbésẹ̀ akitiyan kíákíá ká lè mú àdínkù bá báwọn èèyàn ṣe ń ṣekú para wọn? Ó ṣe jẹ́ wípé irú iléeṣẹ́ táwọn èèyàn ti máa ń yárú owó báyìí ló pọ̀ jù lára àwọn iléeṣẹ́ táwọn èèyàn ti ń gbẹ̀mí mì gẹ́gẹ́ bí àkọsílẹ̀ bó ṣe fi hàn nígbàkigbà tí wọ́n bá ti jẹ gbèsè owó náà. Ìgbésẹ̀ tó yẹ kíjọba ó gbé gan ló ṣe pàtàkì gẹ́gẹ́ bí olùgbọ́ tó ń tẹ́tí gbọ́ ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tá a sì ń jábọ̀ ròyìn lórí bó ṣe ń lọ fún yín. Ẹ lè kọ ìròyìn ṣọwọ́ sísàlẹ̀ láti fi mọ kí ni ìgbésẹ̀ tó yẹ kí á gbé, kí ni ìgbésẹ̀ tó yẹ kíjọba fúnra wọn gbé, àwọn ìlanilọ́yẹ̀ wo ló yẹ kó wà fáwọn aráàlú láti má bàa máa lùgbàdì ikú òjijì eléyìí tó ń wáyé, ikú àpáàdì àbàdì àti ìṣekúpara ẹni lọ́sàn-án gangan. Káwọn èèyàn ó sì máa ní nírètí wípé ọ̀la ń bọ̀ wá dáa. Lóòótọ́ òní lè rí bákan, ọ̀la ó ń bọ̀ wá sunwọ̀n ju òní lọ. Èrò àròpin àti àròkàn òun ló sì ń bírú ìwà báyìí. Àmọ̀ràn wa Láti ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ ni wípé lábẹ́ ipò yòówù tó bá wà gẹ́gẹ́ bí ẹnìkan, ìgbésẹ̀ yòówù kó máa gbé, wàhálà yòówù tó bá dojúkọ ẹ́, kọ́kọ́ ní lọ́kàn pé kò lọ títí. Tí wọ́n fúnra ẹ bá wòra ẹ̀ dáadáa, wàá rí wípé ìgbà àkọ́kọ́ kọ́ rèé tó kọ́kọ́ kojú ìṣòro. Níwọ̀n ìgbà tá a ṣì ń gbénú ayé, dandan ní ká kojú ìṣòro, ṣùgbọ́n nínú ìfọkànbalẹ̀, ìfọkànsìn àti títúnúrò wípé sáà yìí fúngbà díẹ̀ ni o, yóò mú kí ọkàn ẹni kó túbọ̀ le kókókó, téèyàn á sì nígbàgbọ́ pé yóò lọ, àsìkò náà ò lè wà bẹ́ẹ̀ títí. Bẹ́ẹ̀ sì gẹ́lẹ́ lọ̀rọ̀ rí o, kò sí bó ṣe wù kó rí, kò sígbà tó lọ bẹ́ẹ̀ títí. Fún àpẹẹrẹ, gbogbo àgbáyé ló fojú winá ohun tí wọ́n ń pè ní COVID-19, ṣe bó kúkú wá, ó tún lọ. Gbogbo ìlú ló sì tún fojú winá ọ̀rọ̀ owó náírà tó ń lọ lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Tèmi tí ń tòótọ́, ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́, Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ń sọ fún yín wípé sáà yìí ó tún lọ, sáà tuntun ó tún dé, àsìkò ó tún yí padà. Lábẹ́ bó ṣe wù kó rí, bí ìnira bá dé dé àwọn ipò kan tàbí ó dé débi pé ó ti fẹ́ẹ́ lè gbẹ̀mí lẹ́nu èèyàn, tèmi tí ń tòótọ́, ó ń bọ̀ wá dẹ̀ nìyẹn. Wọ́n ní tí nǹkan bá yí láyìí jù, ó ń bọ̀ wá rọ̀ ni. Ìdí nìyẹn tó fi gba wípé kí a má ṣe ro àròkàn, ká má sì máa dá dúró, ká máa wà pẹ̀lú àwọn ènìyàn níbi tí àwọn tó nítumọ̀ tó lè máa fún wa níṣìítí, tó lè máa gbà wá lámọ̀ràn wà. Nípa ṣíṣe èyí, ayé wa yóò padà dùn, ibi gíga tá à ń lọ a ó padà débẹ̀. Kò sẹ́ni tí ń kojú ìṣòro tí kì í ṣe pé ògo kan wà níwájú ẹ̀ ní o, ṣùgbọ́n tó bá ti ròpin, ẹ wò ó, ibẹ̀ ló máa tán sí. Àti pé àwọn míì tá a tún hàn lè mọ̀ ń kọ́, torí nípasẹ̀ ẹnìkọ̀ọ̀kan ó tún ní àwọn ibi ìgbéga tó tọ́ tó sì yẹ ká tún dé, ká tún lè fa ẹlòmíì lọ́wọ́ sókè, torí bí ṣéènì lọ̀rọ̀ ìgbésí ayé wa ṣe rí. Tó bá dáa fún wa, ó ti dáa fáwọn kan. Olúwatóbilọ́ba Fásùgbà ló ṣàkójọpọ̀ ìròyìn yìí láti Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ọ̀rọ̀ owó náírà, ẹ jẹ́ á mọ́kàn o, á jàjàbọ́ nílẹ̀ yìí.